Ó ti kú yẹn ni o. Ṣé nígbà tó ní ẹ̀ bá náà ó yẹ kí ẹgbẹ́ kíní kíní kéèyàn dájọ́ kéèyàn mọ̀ náwó ní ẹ̀ ní wá olúwo wà fún ọmọ títọ́.
Alasimu Agosika, I'm a soldier man. I will gun you down. I will gun you down. Leader! This is not melodious. I want Galaxy Lamba.
Ọ̀ǹtọ́ọ̀sì ní bí àṣà kà mọ́ ẹ yẹ̀ wò.
Ṣé ẹ gbowó ìlẹ́nu ajá ni?
Ẹnu mọ́ǹkì.